Ramadan lecture káàkiri, Ramadan lecture. Ẹ jọ, ṣé Ramadan lecture ṣó wà nù Quran pé Ramadan lecture dandan ni ká máa ṣe nínú oṣù Ramadan, àti pé ṣé ládàá wà fún?
Ládàá wà fún un, torí pé àwọn èèyàn gbà wípé àsìkò àwẹ̀ náà lèèyàn máa bẹ̀rù Ọlọ́run. Kò dẹ̀ sígbà tí ò yẹ ká máa gbọ́ lecture, but àwa tí wá ní pé a ti fi gbogbo àsìkò tiwa sínú àwẹ̀ làwa àwọn àáfàá náà fi wá opportunity pé bá a kú pè yín lọ́jọ́ lásán ẹ̀ ní wá, ẹ tiẹ̀ wọlá àwẹ̀, á kò yín jọ, á bá yín sọ̀rọ̀ lọ́hùn. Bó ṣe wọn náà Al-Qur'an ni pé inú àwẹ̀ ká máa ka Quran, ká máa gbọ́ tafsir, ká máa gbọ́ wàásì, ní tó fa nìyẹn.
So Amẹ́ríkà tó sọ̀rọ̀ ya.
Aláyè, mo fẹ́ padà sọ́dọ̀ aṣọ́gbọ́n àmì ẹ̀sìn lómi lẹ́ẹ̀kan sí i.
Náà.
Ní ọjọ́ mélòó kan sẹ́yìn, wòlíì ńlá kan, mo fẹ́ dárúkọ ẹ̀, ó ní èmi ló kàn, pé ọ̀rọ̀ yẹn pé is highly spiritual statement, pé kò sọ̀rọ̀ lásán. Ẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ àti ẹni tó ń ṣàdúrà, ṣé èmi ló kàn, ṣé ọ̀rọ̀ lásán ni àbọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú?
Ọ̀rọ̀ lásán ni, kò sí nǹkan kan níbi ẹnìkan sọ pé kìnìún kan. Ok, ìyá kan tó gbé mi sọ̀rọ̀ tó ní kí n gbé mi dé, kí n gbé òun débẹ̀. Ìyá tó message tó ní pé ẹ gbé mi débẹ̀, you understand? Ẹ gbé mi débẹ̀. Ok, ṣé káwá torí kó sọ pé ẹ gbé mi débẹ̀ yẹn kí wọ́n á ní
So slang.
Nǹkan kan ti wà ń bẹ̀, agbára kan ti kò sí, agbára kankan bẹ̀. Ìtí mi ó kàn sọ fún gbogbo ẹ̀dá tí bá ń sọ̀rọ̀ láyé ni pé kéèyàn sọ ohun tó dá sí ìṣẹ̀dá ara ẹ̀.
Allah Akbar.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ ohun tó dá sí ìṣẹ̀dá ara wọn, Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. Ẹ mọ yẹ̀dá ń ṣe èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, jẹ́ pé èmi ló kàn, èmi ló kàn, ó ìjẹ́ wọlé o.
Àbí ká gbó kan.
Àbí ká gbó kan.
Bàbá, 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 nínú ọ̀rọ̀ tí ẹ sọ náà pé àsọṣẹ, ìyá tó ní kẹ́yìn náà pé gbé débẹ̀, ẹ gbé débẹ̀.
Àbẹ́ gbé débẹ̀.
Àbẹ́ gbé débẹ̀.
Mo gbé débẹ̀.
Àṣẹ náà ni.
Náà àṣẹ kọ́, Ọlọ́run ní kò ṣe déédéé ntọ́ Ọlọ́run fẹ́ ṣe fún un.
Kí lè ń jẹ́ àṣẹ fún bó
Kí lè wá gbé débẹ̀ báyìí?
Nígbà gbé dé ni pé kí ló fẹ́?
Náà.
Kí ló fẹ́ arábìnrin? Torí mi ò mọ̀ rí, Kaduna ló ti pè.
Ló ti pè.
Kaduna ló ti pè.
Allah Akbar.
Mo ló ti mo rí text message yẹn nígbà tó lẹ́nu òun para òun ọdún 10 rèé kán gbé òun débẹ̀. Òun sùn lálàá pé kí n gbé òun débẹ̀, mi ò gbé òun débẹ̀. Ah. Mo wá pe chairman Sabiu Najat ní Kaduna, Alhaji Wasiu Atoyebi. Nọ́mbà báyìí báyìí, ẹ bá mi ṣèwádìí ẹ̀. Wọ́n wá pe nọ́mbà yẹn, ó wá sọ àdúgbò yẹn, wọ́n wá lọ bẹ̀. Wọ́n wá débẹ̀, wọ́n á ní kó ṣe fídíò, wọ́n wá send fídíò. Fídíò yẹn gàn bẹ́ẹ̀ lọ́wọ́ mi, but mi ò fẹ́ gbé ojú ẹ̀yẹ.
Mama is star.
Kódà fídíò tá a ṣe lórí tẹlifíṣàn kan ablong ojú ẹ̀ ni. Kódà kí ló fẹ́? Àwa rí wípé lóòótọ́ ẹni tó nídìí ìrànlọ́wọ́ ni, ọ̀tọ̀ ọ̀nà tó gbé ìgbà ló fọ́ ni.
Bó ló yẹ fọ́ ní sà?
Ní ẹ gbé mi débẹ̀, òun pariwo ẹ gbé mi débẹ̀, gbé mi débẹ̀, gbé mi débẹ̀, gbé mi débẹ̀. Kó làwa ń gbé ọ lọ báyìí.
10.
Kí ló fẹ́ ló ń bẹ̀ ni wípé kí ló fẹ́, kí ló lè ṣe? Àwa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀ láti bí 5 years ago. Mo láyọ̀ láti sọ fún yín pé wọ́n ti gba ọkọ ẹ̀ síṣẹ́ báyìí.
Ní Kaduna náà?
Ní Kaduna. Chairman tó jẹ́ chairman Sabiu Najat tiwa, ó ti
Wọ́n ti ṣètò yẹn.
Ok, ní ọjọ́ yẹn, kí ló fẹ́? Lọ sọ ohun tó bá fẹ́. Ló bá kọ estimate nǹkan tó ń fẹ́. Òun ní ìdí shop, òun fẹ́ máa ta oúnjẹ bí àwọn drinks kan oríṣiríṣi. Èló ń gbogbo ẹ̀? 1,300,000 àtọwọ́ shop. God so good, àdẹ̀gbé sórí afẹ́fẹ́, àwọn èèyàn dẹ̀ dáwọ́ yẹn. Mo láyọ̀ láti sọ fún gbogbo wa báyìí pé inú ṣọ́ọ̀pù ẹ̀ ló wà báyìí. Gbogbo nǹkan tó fẹ́, Ọlọ́run ti Ọlọ́run gbé débẹ̀.
Ọlọ́run gbé débẹ̀. Allah Akbar.